Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ máa tún kú ojúmọ́ lónìí yìí. Bójúmọ́ bá mọ́ là ń kíra wa wípé a kú ojúmọ́. Bọ́sàn bá pọ́n gọ̀rígọ̀rí tòun kàtàdé là ń kíra wa kú àsán. Bí àṣálẹ́ bá lẹ́ tá a fọmọ ayò fáyò, òun náà là ń kíra wa wípé a kú àṣálẹ́. Bó bá di wípé a fẹ́ lọ fẹ̀gbẹ́ lélẹ̀ la máa máa fi ọ̀rọ̀ kíra wa gbàdúrà fún wa wípé ó tún di àárọ̀ o, àdúrà là ń gbà. Ó dàárọ̀ tá a gbà ládùúrà lẹ́lẹ́dùmarè ló gbà á lẹ́nu wa tó jẹ́ kó tó fún wa lórí ọ̀fẹ́ títí di àárọ̀ òní yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, Oyèlẹ́kọ̀ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní ní màjọ méjì ọmọ ẹrí nísìn ẹ̀kọ́ kì í sì nìyàn. Àtúnkìyín káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, níbi táwa ti ń gbé ń dá kẹ̀kẹ́ lókè, tá à ń gbé ń dábí ẹdun, tá à ń rọ̀ bí òwe, tá à ń fún yín láwọn òrìn tó bá gbà mú tó ń ṣẹlẹ̀ ní yàjóyàjó lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí lókè òkun, níròyìn tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ètò òṣèlú, ètò ààbò, eré ìdárayá náà ló kún fọ́fọ́ sínú ètò yìí. Ẹ tún wá nǹkan fìdílé láàárọ̀ òní yìí, ẹ jájọ jẹ ìgbádùn yìí ṣáájú ìpele àkọ́kọ́. Òun náà lá fún yín láwọn kókó. Ẹ jẹ́ n fún yín ní kókó inú ìròyìn láàárọ̀ òní yìí. Kókó inú ìròyìn níyìí ó kínú dáadáa gidi gan ni o. Ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé nígbà tí Dáfídì tó pa Gòláyàtì, olórí àwọn ọmọ ogun Filistini tán ní ilẹ̀ Ísírẹ́lì ńgbà náà nínú Bíbélì, òun náà lógun Filistini ló di ohun àfìsẹ́yìn tẹ́gun fi sọ ò. Bóyá ká gbàdúrà bẹ́ẹ̀. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n náà wọ́n ti mú Tahiru Bàgá tí gbogbo èèyàn mọ̀ sí Shekau, wọ́n ti mú un balẹ̀ báyìí o. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde iṣẹ́ ribiribi tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe látàrí ètò òbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Ìjọba gómìnà Ọbaṣẹ́kì ló ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà lórí bó ṣe ń sọ̀rọ̀ tí ò dáa sí ọba ti ìlú Benin. Lórí bẹ́ẹ̀, ìwé ìròyìn Vanguard ló gbé yẹn jáde ò, tí wọ́n sọ pé ọgbọ́n jìbìtì, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ẹni lọ́nà àti jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń ṣe. Ní ìpínlẹ̀ Ebonyi, ẹgbẹ́ òṣèlú APC wọ́n mà tún ti kéde tuntun wípé àwọn tí wọ́n bá díje dupò sí ipò alága ìjọba àbílẹ̀, owó fọ́ọ̀mù ₦25 million òun náà ni wọn yóò máa ta fọ́ọ̀mù fáwọn tó fẹ́ díje dupò sí ìjọba ìbílẹ̀ gbogbo. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, gómìnà Siminalayi Fubara, ẹ wo kàkà kó sàn lára ìyá ẹ̀jẹ̀ lórí ìjà tí ń bẹ láàrin Wike àti Fubara, kòkòkò báyìí náà ní lè ní ara ewé àgbọ̀n tí ó rọ̀ rárá rárá o, tí ìyá ẹ̀jẹ̀ tó sì ń fi gbogbo ọmọ tó sì ń fi bóbìnrin. Wike ti sọ wípé inú ọ̀gbun gbèsè, inú Siminalayi Fubara ló ní inú ọ̀gbun gbèsè ni Wike sọ ìpínlẹ̀ Rivers sí kó tó di wípé ó kúrò lórí oyè. Bí yẹn ṣe ń ṣe tiẹ̀, ẹ̀tún wá gbọ́ ò, ní ìpínlẹ̀ Abia, wọ́n ti àṣírí ti tú pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia ó fi owó tùlùtùlù sílẹ̀ Fún Alex Otti tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Kọmíṣánná tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún ló sọ bẹ́ẹ̀ o pé kí Alex Otti kó rárá dákẹ́ ẹnu rẹ̀. Ìwé ìròyìn The Sun láti kàyẹ́ náà láàárọ̀ òní yìí. Kábíyèsí ọba láyélúwà Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ló mà ti fọwọ́ sí o wípé ọdún ìṣẹ̀ṣe ti ilẹ̀ Yorùbá tí wọn yóò ṣe nílùú Abẹ́òkúta, òun náà yóò péjú pésẹ̀ síbẹ̀, tó sì fọwọ́ sí pé lóòótọ́ àti lódodo ni ọdún ìṣẹ̀ṣe yìí ló wà nílẹ̀. Ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní orílẹ̀‐èdè Nàìjíríà òun náà ló rúpò bá ti máa ń sọ níléèwé, òun ló ru gbogbo kíláàsì nígbà tí wọ́n ní lápá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, ẹgbẹ́ ASUU ti sọ wípé àwọn orílẹ̀-èdè tí wọ́n ń lo ètò jẹ́ pé ètò ìṣúná tó kéré jù ni wọ́n fún ètò ẹ̀kọ́, orílẹ̀-èdè Nàìjíríà gan kò léwájú, òun gan ló tún gbẹ̀yìn pátápátá lórí àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀. Báyìí bá gbà wá ohun tí Shettima sọ lórí ọ̀nà láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó máa gbérùkù sókè sí i nínú ìwé ìròyìn Leadership, ẹ̀ tún gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sọ láàárọ̀ òní yìí. Ẹ wo àwọn ìròyìn yìí náà la máa máa mú wá fún yín, ṣùgbọ́n ẹ gbáradì sílẹ̀ fún kó tó di pé mo fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn. Ẹ já nìṣó lórí pápá.
Ẹ tún kú ojúmọ́, ẹ tún kú ojúmọ́ ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjùrẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà, torí pé gbogbo ọjọ́ ló yẹ ká máa fi dúpẹ́ lọ́wọ́ ọba mi Elédùmarè. Ẹ wo, láìpẹ́ dé ìnàpẹ̀nu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jọ, ẹ káàbọ̀ sí orí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlọ́ méjì jù ká fún yín níròyìn eré ìdárayá lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ojú ní mímì kì í ṣe àmọ́ fọlọ́kọ̀ àfi tèmi onílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo wa. Ẹ bá ti ṣeré ìdárayá láàárọ̀ yìí, ẹ kú oríire, torí àǹfààní tó sodo síbẹ̀ yóò jẹ́ tiyín láàárọ̀ yìí. Ó yá, tí mo bá ti máa ń ṣe ẹsẹ̀ kúkú láti máa ń tàbáyé lọ sí ilẹ̀ òkèrè. Ẹ wò ó, ní báyìí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Finidi George, ló ti ṣe ìlérí wípé òun yóò máa mú àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kúkú lọ́lọ́kọ̀ òjọ̀kan láti inú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù èyí tó ṣiṣẹ́ nínú rẹ̀ gbẹ̀yìn, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba. Eléyìí ló fi léde nígbà tó ń ṣe ọ̀rọ̀ ìdágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun lérò wípé òun yóò padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́jọ́ kan láti wá mú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù kan gbòógì ní ẹsẹ̀ kùkú láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà ló sọ di mímọ̀ pé ṣé ẹ rí àwọn agbábọ́ọ̀lù ti ẹsẹ̀ kùkú àti àwọn agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jẹun ní ilẹ̀ òkèèrè, ẹ wo, ọwọ́ kan náà ni màá fi mú àwọn méjèèjì, mi ní rólé apá kan dápá kan sí nípa ti àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí. Finidi George òun ló sọ eléyìí di mímọ̀. Bákan náà lórí Finidi George, òun náà ló ti ń kojú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní ìfarapa báyìí o, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ ní pé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic. Ní báyìí, ẹ má gbàgbé pé àwọn agbábọ́ọ̀lù wa bíi Bruno Onyemaechi, Zaidu Sanusi, Moses Simon àti Samuel Chukwueze ni wọ́n sì ń fi igagbága pẹ̀lú ìfarapa èyí tí kò fi ní sí àǹfààní fún wọn láti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí Finidi George máa kárí bọnú pé ah, báwo lòun ṣe fẹ́ ṣe sí báyìí? Ṣùgbọ́n ó ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tó bá gbà lòun yóò fi wá àwọn èèyàn mìíràn láti rọ́pò àwọn agbábọ́ọ̀lù yìí tó bá ṣe é ṣe.
Wípé wọn ò padà ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹsẹ̀ yọta fẹ́ gbá gojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic. Eléyìí ni Finidi George sọ. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Finidi George, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ẹni tí ń ṣe igbákejì rẹ̀ tí wọ́n ṣẹ̀yàn, ìyẹn Daniel Amokachi, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Abiodun Baruwa ló ti pagi ìkìlọ̀ fún Daniel Amokachi wípé kó fi ìwà ìrẹ̀lẹ̀ hàn fún ẹni tí ń ṣe ọ̀gá rẹ̀, ìyẹn Finidi George, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Finidi George yìí ni wọ́n ṣe àfihàn rẹ̀ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí ní ìlú Àbújá. Ẹni tí wọ́n ṣe igbákejì rẹ̀, ìyẹn Daniel Amokachi, àti ẹnìkan tí wọ́n yóò jọ máa ṣiṣẹ́ papọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Benjamin James, ẹnìkan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars, ni wọ́n yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun, ìyẹn Finidi George. Eléyìí ló wá jẹ́ kí Baruwa sọ di mímọ̀ wípé òun nígbàgbọ́ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà wọn kò ní dá sí ọ̀rọ̀ tó máa ń lọ láàrin Daniel Amokachi àti Finidi George nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ní wọ́n gbọ́dọ̀ foríkorí kí wọ́n jókòó papọ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ mú orílẹ̀‐èdè Nàìjíríà pèrègèdè sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Daniel Amokachi ni wọ́n tún fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wípé ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ ní àsọyé ọ̀rọ̀, àgbọ́yé ọ̀rọ̀ pẹ̀lú Finidi George tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ ságbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Aruna Quadri ó mà ti ṣe bẹ́ẹ̀, ó tún jẹ́wọ́ ara rẹ̀ nígbà tó gba ife ẹ̀yẹ èyí tí wọ́n pè ní International Table Tennis Federation African Cup fún ìgbà kan sí lẹ́yìn tó gbà á kẹ́yìn ní ọdún 2017. Ó na ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tó wá láti orílẹ̀-èdè Egypt, ìyẹn Mohamed El Abeli. Òun ni Aruna Quadri náà pẹ̀lú àmì ayò 4-0 ní ìlú Rwanda. Eléyìí ni wọ́n jẹ́ kó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Aruna Quadri òun gangan la láṣeyọrí níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Wọ́n tún sọ di mímọ̀ sí iwájú wípé kó tó dé ìpele àṣeyọrí yìí, àmì ayò tí ó lọ bí 11-5, 11-6, 12-10, 11-3 òun ló fi jáwé olúborí. Aruna Quadri ló ti wá kópa níbi ìfigagbága ní ìpele àṣekágbá mẹ́fà tí yóò sì ṣe bẹ́ẹ̀ tí ó sì jáwé olúborí ní ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ó pàdánù nígbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí tó wá gbà yìí ló jẹ́ kí ó jẹ́ àkọsílẹ̀ fún pé ìgbà àkọ́kọ́ rèé tí yóò máa gbà á, àti wípé nígbà táwọn méjèèjì yìí yóò kojú ara wọn, ìgbà kẹtàlá rèé Haruna àti Bailey yóò máa kojú ara wọn. Ẹ wò, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìkíni kú oríire wọn ránṣẹ́ sí Aruna Quadri torí ó ti ṣe ohun tí ó yẹ kó ṣe láti gba ife ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin tó ṣẹ̀ fi ìtàn balẹ̀ náà tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tuntun fi ọ̀rọ̀ léde lórí rẹ̀ wípé tó bá di ọjọ́ Àbámẹ́ta tá a wà yìí, yóò máa sáré pẹ̀lú ẹni tí wọ́n jẹ́ akẹgbẹ́ tó jẹ́ wípé òun náà kì í máa ń ṣe kèrémì lágbo àwọn eléré sísá. Tóbi Amusan yóò máa kojú Kendra Harrison níbi eré sísá tí wọ́n pè ní 100 meter hurdles níbi ìdíje tí wọ́n pè ní 2024 Adidas Atlanta City Games, èyí tí yóò máa wáyé ní ọjọ́ 28 oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé pé Tóbi Amusan, ẹni ọdún 27, ni ó ti ń ṣe ìgbáradì láti padà sórílẹ̀-èdè US láti máa tẹ̀síwájú pẹ̀lú ìrìnàjò eré sísá rẹ̀. Ní báyìí wọ́n ti wá sọ di mímọ̀ pé lẹ́yìn tó ṣe àṣeyọrí lọ́jọ́ Àbámẹ́ta tí ó kọjá lórílẹ̀ Jamaica, ó tún gbáradì fún nǹkan míì. Níbẹ̀ ni yóò ti máa kojú ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ aláṣeyọrí lágbo eré sísá ní orílẹ̀-èdè àgbáyé, ìyẹn Kendra Harrison, àti àwọn agbábọ́ọ̀lù eléré sísá mìíràn ni wọn yóò jọ máa ṣe kíni, ni wọn yóò jọ máa fi igagbága nígbà tí wọ́n bá ń jọ sáré papọ̀. Tóbi Amusan ló sì ń wòye, ló ti ń wòye wípé òun fẹ́ dé ibi ìdíje Olympic Games ní ìlú Paris ní ọdún tí a wà yìí. Gbogbo eléyìí náà ni yóò mú kí gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ tó bá ṣe àwọn àṣeyọrí yẹn dé ojú àmì. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣe ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá èyí tí yóò máa wáyé lálẹ́ òní. Adémọ́lá Lookman, òun ni ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń gbáradì fún ife ẹ̀yẹ àkọ́kọ́ tó ṣeṣe kó gbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní alẹ́ òní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá Coppa Italia èyí tí yóò máa wáyé lọ́jọ́rú òní ní pápá ìṣeré Stadio Olimpico. Ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé ìgbà àkọ́kọ́ rèé tí Adémọ́lá Lookman yóò máa láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá alákọ̀ọ́kọ́ nínú ìwé ìtàn ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Adémọ́lá Lookman yìí ló ti farahàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní ìgbà méjì sí ọjọ́ tí a wà yìí, tó sì gbá góòlù 2 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ kan. Bákan náà ló ti gbá góòlù 12, ìrànlọ́wọ́ 8 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 41 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta káàkiri ìdíje tí wọ́n ti ṣojú níbẹ̀. Ẹ wò ó, tí ó bá gbà lálẹ́ yìí, á jẹ́ ìgbà àkọ́kọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta yóò máa gba irúfẹ́ ife ẹ̀yẹ yìí lórílẹ̀‐èdè Italy. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Atalanta ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen níbi tí ìdíje UEFA Europa League, ìyẹn náà wà lára rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ ká máa fojú sọ́nà fún àwọn ife ẹ̀yẹ tí Adémọ́lá Lookman fẹ́ gbà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ògo àgbáyé agbábọ́ọ̀lù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gba ife ẹ̀yẹ Ballon d'Or dáadáa, ìyẹn Cristiano Ronaldo àti Lionel Messi. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ̀ nípa ọ̀rọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù, Fabrizio Romano, ló ti ṣe àfihàn àwọn àṣírí kan táwọn èèyàn kò mọ̀ nípa ti bí Messi ò ṣe lọ darapọ̀ mọ́ Cristiano Ronaldo lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó ti wá sọ di mímọ̀ pé kì í ṣe nípa ti owó, kì í dẹ̀ ń ṣe nípa ti àwọn nǹkan mìíràn ni Messi ṣe kọ̀ láti lọ bá Cristiano Ronaldo ní orílẹ̀‐èdè Saudi Arabia tó fi gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami lọ. Eléyìí ló fi sọ di mímọ̀ pé tí wọ́n bá wò ó dáadáa nígbà tí ọ̀rọ̀ náà yóò ṣẹlẹ̀, ìpinnu oníkálukú ní oníkálukú tẹ̀lé, kì í ṣe nípa ti ọ̀rọ̀ owó, àti wípé ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn tó ní ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, David Beckham, òun náà kópa pàtàkì nínú pé Messi gbọ́dọ̀ wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Gbogbo eléyìí ni Fabrizio Romano ṣe àlàyé ní pé àwọn àǹfààní kan wà tí Messi fẹ́ lọ mú lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ló ṣe ṣe bẹ́ẹ̀ ló ṣe lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà tí Cristiano Ronaldo sì ṣe bẹ́ẹ̀ ó gba ibòmíràn lọ, ìyẹn lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Vinicius Junior. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n gbá bọ́ọ̀lù lánàá, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 5-0 ni wọ́n fi pa wọ́n lẹ̀ pátápátá. Pedri Valverde òun ló gbá góòlù ẹlẹ́ẹ̀kẹta wọlé níbi tí Vinicius Junior ti gbá góòlù 2 wọlé. Ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ ó fẹ́ tóra wọn nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò góòlù wọlé fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí, àtìgbà náà ni góòlù náà ti ń wọlé léraléra wọn. Eléyìí ni àwọn èèyàn fi ń sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n fi ń ṣe ìgbáradì fún ìdíje UEFA Champions League ìpele àṣekágbá tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund nínú oṣù kẹfà tí à ń wò lọ́nà yìí. Ó yá, ẹ jẹ́ ká kúrò lórílẹ̀‐èdè Spain ká lọ sí orílẹ̀-èdè England níbi tí èèyàn kan ti ń pagi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U, ìyẹn Paul Parker, ló ti pagi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pé tí ẹ bá lé Erik ten Hag kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U, ó léwu púpọ̀ o, torí pé àwọn iṣẹ́ kan wà tí akọ́nimọ̀ọ́gbà yìí kò tí ì parí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó sọ di mímọ̀ sí iwájú ìgbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní tí wọ́n bá lé kúrò lásìkò yìí, àṣìṣe ńlá ni wọn yóò ṣe torí yóò dá wàhálà yánpọnyánrin sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ní gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ń wòye wípé ta ló ṣeé ṣe kó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tó kàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nígbà tí wọ́n lérò rẹ̀ pé ó ṣeéṣe kí wọ́n lé Erik ten Hag kúrò níbẹ̀. Ṣùgbọ́n Paul Parker ló ti wá dá sí ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, ẹ má lọ máa gbà á lérò wípé wọ́n máa lé Erik ten Hag kúrò níbẹ̀, torí tí wọ́n bá lé, ó léwu púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká lọ sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn yẹn, Mauricio Pochettino, ló ti sọ di mímọ̀ wípé tí àwọn bá perégedé fún ìdíje ní ilẹ̀ òkèèrè yẹn Europe, yóò jẹ́ ohun ìyàlẹ́nu fún òun, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti ṣe ń yí àwọn nǹkan kan padà nínú ìdíje English Premier League. Bó tilẹ̀ jẹ́ pé ibi tí wọ́n fi bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n fẹ́ parí sí báyìí. Bákan náà ni Pochettino sọ di mímọ̀ pé àwọn ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 3 nínú 2 tí àwọn gbá sẹ́yìn. Eléyìí ló mú wọn wà ní ipò tó dára láti lọ kópa níbi ìdíje ní ilẹ̀ òkèèrè ní sáà tí ó ń bọ̀. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Manchester United láti rí pé àwọn ṣe bẹ́ẹ̀, àwọn lọ kópa níbi ìdíje ilẹ̀ òkèèrè ní ọdún tí ó ń bọ̀. Ní báyìí, wọ́n ní ó ti hàn gbangba gbangba pé ó ṣeéṣe kí wọ́n lọ kópa níbi ìdíje Europa League àbí Conference League ní sáà tí ó ń bọ̀. Nígbà tí wọ́n bá parí gbogbo ìdíje UEFA Champions League, ìdíje EPL ní ìparí sáà yìí ni wọ́n tó lè mọ̀ bóyá Chelsea wọ́n máa kópa àbí wọ́n kò ní kópa níbẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó wáyé lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n ti padà sókè téńté o. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ kú ìrọ́jú o. Ó ti ṣe ká sọ pé ó ti bọ́ àbí kò tí bọ́? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di ọjọ́ Sunday níbi tí wọn yóò ti máa tẹnubọ epo nípa ti ìdíje EPL. Arsenal yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Everton. West Ham náà yóò máa lọ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ilé wọn. Ṣùgbọ́n èyí tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fi ojú sí lánàá òun nínú ìdíje EPL láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Man City àti Tottenham Hotspur ló ti padà yọrí sí àǹfààní Manchester City o, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ẹni ibi tí Erling Haaland ó ti gbá góòlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó wọlé láti rí pé wọ́n wà ní ojú ọ̀nà láti gba ife ẹ̀yẹ EPL fún ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Pep Guardiola, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ló ti wá gbé oríyìn fún àwọn agbábọ́ọ̀lù mẹ́fà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur nípa àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n ṣe dáadáa, wọ́n mì àwọn làkàlàkà, ṣùgbọ́n àwọn ọmọ ibi tí wọ́n kù sí àwọn tí ṣe àmúlò rẹ̀ ni àwọn fi jáwé olúborí. Bó tilẹ̀ jẹ́ pé kò rọrùn fún àwọn báwọn ṣe jáwé olúborí, ṣùgbọ́n ní gbẹ̀yìngbẹ̀yìn àṣeyọrí jẹ́ ti àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ẹ̀ní gbá pẹ́nátì wọ tírẹ̀yìn wọn ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yẹn. Àwa la máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ojú ni mímì kì í ṣàmì fọlọ́kọ àfin tèmi onílé rẹ̀ ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ kí a máa tẹ̀wájú lórí àwọn ìròyìn eléyìí tá a ti kó wá láàárọ̀ níyìí. Dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá láàárọ̀. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ń fi ṣíde ètò ní àárọ̀ òní yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ pé nílùú Maiduguri, ìṣẹ̀lẹ̀ ńlá kan máa ṣẹlẹ̀ níbi tí àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà Tí àwọn Operation Hadin Kai ni wọ́n ti rí wípé ó ti jẹ́ kó ṣeé ṣe fún wọn láti rí pé wọ́n rọ́wọ́ tó ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ìgbìmọ̀ agbésùmọ̀mí tí wọ́n porúkọ wọn ní Jamaat al-Sunan Lidawal al-Jihad, òun náà tí gbogbo èèyàn mọ̀ sí Boko Haram, ni wọ́n ti mú ọ̀gá àgbà yanyan wọn torúkọ rẹ̀ ń jẹ́ Tahir Baga, tí gbogbo èèyàn mọ̀ sí Shekau. Èyí náà ni wọ́n sọ pé ó wáyé o nígbà tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ ní ọjọ́ 13 oṣù tá a wà nínú rẹ̀ yí ọdún 2024, lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéná kàrí tí wọ́n gbéná wojú ara wọn nínú igbó Sambisa èyí tó wà ní ìlú Màídúgùrí, níbi tí wọ́n fi ṣe ibùgbé tí wọ́n kó ara wọn sí. Níta ò bá gbàgbé, Abubakar Shekau, Kaka Ali Mustapha Saad Abu Mirim àti Abu Kimima, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rọ́wọ́ tó tí wọ́n mú balẹ̀ ní àsìkò tí wọ́n ń gbéná kárí pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí. Ìròyìn ayọ̀ ọbẹ̀ ni wípé o wọ́n ti mú ọ̀gá àgbà àwọn agbésùmọ̀mí Boko Haram Shekau. Àwọn ọmọ ogun ilẹ̀ wa Operation Hadin Kai ni wọ́n sọ pé wọ́n ti mú un balẹ̀ lọ́jọ́ 13 oṣù tá a wà nínú rẹ̀ yìí o. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹni tó jẹ́ alámòjútó fún ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìkànsíra ẹni pẹ̀lú ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Edo, Commissioner of Communication and Orientation, ìyún Chris Nehikhare, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí ẹgbẹ́ òṣèlú APC wípé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn, ọgbọ́n jìbìtì, òun náà ni àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń tàn káàkiri lọ́nà àti lè bà ọkàn àwọn èèyàn jẹ́, láti lè sọ ìrètí nù lórí kábíyèsí ọba ti ìlú Benin nítorí ètò ìdìbò tó dẹ̀ ń bọ̀ lọ́nà ní oṣù kẹsàn-án ọjọ́ 21 ọdún tí a wà nínú rẹ̀ yìí. Òun náà ni ó fà á tí wọ́n fi ń ṣe eléyìí. Chris Nehikhare òun náà ló sọ eléyìí wí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC òun làṣírí wọn tú o lórí ìkànnì òpó ìbánidọ́rẹ̀ẹ́ WhatsApp group kan eléyìí tí wọ́n ti rí àwọn èèyàn kan tí wọ́n pé bíríkótó tí wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ ńbẹ̀. Ó wá rọ gbogbo àwọn akọ̀ròyìn pátápátá pé kí wọ́n má fi síbì kan o lásìkò ètò ìdìbò yìí, kí wọ́n dúró sáàrin ẹgbẹ́ òṣèlú APC. Àwọn wọn kì í ṣe ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé wọ́n ń fẹ́ àlàáfíà o, ẹgbẹ́ òṣèlú PDP sì làwọn. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ò ní gbà wọ́n láàyè kí wọ́n wọ́ kábíyèsí ọba tiwọn nítorí orí adé a kì í fi wọ́lẹ̀, ìyẹn ọba tìlú Benin. Wọn ò ní gbà wọ́n láàyè o kí wọ́n wọ́n nílẹ̀ nínú omi ìdọ̀tí ètò òṣèlú táwọn ń ṣe o. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n sọ ọ́ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n tún ń jẹ lẹ́nu ní ìpínlẹ̀ Ebonyi bí wọ́n ṣe kéde wípé wọ́n fẹ́ ṣe ètò ìdìbò sí ipò alága ìjọba ìbílẹ̀ ní kòpẹ́kòpẹ́ ní ìpínlẹ̀ Ebonyi ọ̀hún náà. Lẹ́gbẹ́ òṣèlú APC wá kéde wípé ẹni tí yóò bá díje dupò sí ipò alága lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ni kó lọ mú owó tó tó mílíọ̀nù 25, 25 million naira, 25 million naira òun náà ni kó lọ mú wá. Ẹni tí yóò bá sì ṣe kánsẹ́lọ̀ ó ní kó wá fi owó tó tó 2,200 kó wá fi gba fọ́ọ̀mù, ìyẹn 210,000 naira, òun náà ni owó fọ́ọ̀mù. Eléyìí jẹ́ ìpèníjà tí àwọn èèyàn ní níbẹ̀. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ ọ̀hún náà ní ìpínlẹ̀ ọ̀hún, Stanley Emeka, òun náà ni ó kéde eléyìí o nínú àtẹ̀jáde tó fi léde ní ìlú Abakaliki tó jẹ́ olúlu ìpínlẹ̀ ọ̀hún náà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹnikẹ́ni eléyìí tí ó bá nífẹ̀ẹ́ sí láti díje dupò pé kó kọ́kọ́ san owó tó tó mílíọ̀nù 5 fún owó fọ́ọ̀mù kan, àti wípé fún ipò òun fẹ́ díje dupò kó tó ṣẹ̀ wá san 20 mílíọ̀nù wípé ó fẹ́ fi ra fọ́ọ̀mù. Gbogbo ẹ̀ ló wá papọ̀ mọ́ 25 million naira ní alága ìjọba, alága ẹgbẹ́ òṣèlú APC ti Ebonyi ni kí wọ́n lọ́ọ́ máa mú wá o kó tó di wípé wọ́n díje dupò lábẹ́ tí ẹgbẹ́ òṣèlú APC sí ipò alága ní ìjọba ìbílẹ̀ gbogbo tí wọ́n fẹ́ ṣe ní ìlú Ebonyi.
Ńgbọ́ ọba ti ń fi ₦25 million gba fọ́ọ̀mù alága, chairman local government, èló salary wọn? Ńgbọ́ ọba gbowó lọ gba loan, ṣé wọ́n ní jẹ́ pé bọ́n ṣe mọ́ kówó jẹ òun náà ni wọ́n máa ibi tí ètò ìṣèlú ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, àwọn olóṣèlú òun náà ló yé. Ẹ wo, Fubara ti sọ̀rọ̀ jáde wípé Wike ó wa ìpínlẹ̀ Rivers, ó wà wọnú ọ̀gbun gbèsè báyìí. Ọ̀gbun yàtọ̀ sí kòtò, ọ̀gbun gbèsè ló náà wọ́n wà. Ipò oko gbèsè táwọn wà ó ju plọ́ọ̀tì 10 lọ o, kódà ó ju éékà 30 lọ. Àwọn ò lè roko gbèsè ọ̀hún náà tán. Ìjọba ìpínlẹ̀ Rivers ló ń sọ eléyìí wípé ìdè eléyìí tí Wike gbélé àwọn lọ́rùn, ìdè gbèsè ni o. Siminalayi Fubara ló ń sọ eléyìí lánàá òde òní yìí lásìkò tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbaṣẹ́ṣe tí wọ́n ti gbaṣẹ́ lábẹ́ ìṣèjọba ìyẹn Wike nígbà tó wà ní gómìnà, òun náà ni wọ́n wá ń bi òun léèrè owó tó kù táwọn yóò máa san fún òun kó tó di wípé àwọn kúrò níbẹ̀. Òun náà ni ìyẹn Siminalayi Fubara ló ń sọ jáde wípé owó tí wọ́n wá ń béèrè bíi bílíọ̀nù bílíọ̀nù bílíọ̀nù, òun náà ni wọ́n ń béèrè lọ́wọ́ òun. Gómìnà yìí ló ń sọ eléyìí nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lásìkò tó ń ṣiṣọ́ lójú ojú ọ̀nà àkànṣe kan eléyìí tó gbéra láti Àlètò lọ sí Ọ̀gàlè lọ sí Èbùbè tó wá dé Ẹ̀tẹ̀ò tó wà ní ìjọba Èlèmè ní ìpínlẹ̀ Rivers. Òun náà ni wọ́n sọ eléyìí o. Fubara sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìpinnu òun ní kò pẹ́ kò pẹ́ yìí pé wọ́n fẹ́ tún di kókó ẹ̀ Wike o. Ẹ má sì gbàgbé, bàbá fa gbùrù gbùrù àfagbó o. Nígbà tí Wike wà lórí àléfà gẹ́gẹ́ bí gómìnà, Siminalayi Fubara òun ni olùṣírò àgbà, accountant general. Ṣé tá a bá wá fa gbùrù, ṣé kò ní fagbó? Ẹ wò ó, káwọn máa mọ̀ jàre. Ẹni tó ṣiṣọ́ lójú àkànṣe iṣẹ́ òun náà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Abia, Alex Otti, òun náà ni òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé Fubara, ó jẹ́ jára máa wò, rọra sọ̀rọ̀ o, nítorí pé ọ̀rọ̀ tó o bá tún sọ lọ́wọ́ èèyàn ó tún máa mú o. Àmọ́ Alex Otti òun náà sọ ọ̀rọ̀ òwe kan o tó fi lùlù àgídìgbò sétí Wike. Òun ló sọ wípé gbogbo agbára kò sí lọ́wọ́ èèyàn, lọ́wọ́ Ọlọ́run ọba òun náà ni ó wà. Àkànṣe iṣẹ́ tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ yìí ni wọ́n gbéṣẹ́ òun náà jáde ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún tó kọjá, tí wọ́n sì ṣiṣọ́ lójú rẹ̀ ní ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Nínú ìwé ìròyìn The Sun, kó tó di wípé mo mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Alex Otti, gómìnà ìpínlẹ̀ Abia, ẹ mọ̀ wípé oníkálukú abití ẹ lára bó ti ń ṣe lè ń bàjẹ́ kò sọmọ rẹ̀. Alex Otti ó lọ bá gómìnà ìpínlẹ̀ Rivers ṣíṣọ lójú tiẹ̀ ni òun náà níná tó ń fi iná nínú ń bì báyìí o. Alex Otti ló ti ń fi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ òun náà ló ti ń fi níná. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, àṣírí ti tú. Ta ló tú àṣírí? Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia ọ̀hún, Olóyè John Okiyi Kalu, òun náà ló sọ wípé ẹ wo àwọn iléeṣẹ́ kan eléyìí tí wọ́n máa ń ṣe ìṣirò, òun náà ni wọ́n ti ṣe ìṣirò ní ìlú Abia o, tí wọ́n sì fi hàn wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia, ìyẹn Okezie Ikpeazu, wípé ó kó owó lẹ̀, kò jẹ́ gbèsè, owó tó tún ṣe fílẹ̀ kó tó di pé kù lórí àléfà ló wọ bílíọ̀nù 3 ó lé 4 àti 8, ìyẹn ₦3.48 billion. Òun náà ni Alex Otti, ìyẹn ni gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún náà ló fi sílẹ̀ fún Alex Otti. Òkìyí ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kí ló wá dé tó jẹ́ pé igi tútù kì í pẹ́ nígbó, tó jẹ́ igi gbígbẹ báyìí òun náà ni ó ń pẹ́ nínú igbó. Ó ní kódà owó tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó sì san owó oṣù àwọn òṣìṣẹ́ fún odindi oṣù 2 ní ìpínlẹ̀ Abia yìí. Tá a bá sì gbàgbé, Alex Otti náà lòun náà ti ń lé fúru kọ́kọ́ wípé òun yóò mú gómìnà tẹ́lẹ̀ rí pé ó ṣe báyìí, ó ṣe gbá kan, kò fowó lẹ̀, àṣírí tú báyìí pé gómìnà tẹ́lẹ̀ rí kò jẹ́wọ́ sílẹ̀ o. Kódà Alex Otti ó tún sì bá owó nílẹ̀ ní ìpínlẹ̀ Abia.
Ẹ jẹ́ ń lọ síbi ojúmọ́ tí ń gbé mọ́ wá o, níbi tá ò gbọ́dọ̀ dúró kí wọ́n nílé Ifẹ̀, tá ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nílé Ifẹ̀, ní bá dúró kí wọ́n, ní bá bẹ̀rẹ̀ kí wọ́n nílé Ifẹ̀, irú wọn kì í jabẹ́rẹ́ lọ. Òun náà ni wọ́n ń kì wọ́n nílé Ifẹ̀. Ẹ̀mọ̀ bí ojúmọ́ tí ń gbé mọ́ wá, inú ààfin Kábíyèsí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ibẹ̀ náà mo ti ń bọ̀ o. Kábíyèsí ló mà ti sọ gbangba gbangba wípé àwọn ọmọlẹ̀ Yorùbá, ọmọlẹ̀ kóòtù òjíire náà ni wọ́n yóò gbáradì àti ṣetán àti sàmì sí ayẹyẹ ọdún àṣà eléyìí tí yóò máa ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Kábíyèsí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ló fẹnu kò gẹ́gẹ́ bí àjọ elétò ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè yẹn, United Nations, tí wọ́n ti fẹnu kò sí ọjọ́ àyájọ́ àṣà yìí wípé kí wọ́n máa sàmì sí ní ọjọ́ 21 oṣù karùn-ún lọ́dọọdún. Ọba Ògúnwùsì ló wá kéde wípé kódà gẹ́gẹ́ bí aṣojú Oòduà ní ilẹ̀ Yorùbá, òun ṣetán o láti ṣe ìgbélárugẹ rẹ̀. Òun sọ eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí ní ààfin rẹ̀ tó wà ní Ilé-Ifẹ̀ ní ìlú Ọ̀ṣun, lásìkò eléyìí tó ń gbàlejò àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe kò kárí àlùalá ètò yìí, eléyìí tó yẹ pé olórí kábíyèsí Olówù tìlú Òwu nílùú Abẹ́òkúta, ìyẹn olórí Aminat Adélẹ́yẹ Mátẹ̀mílọ́lá, òun náà ni ó léwájú wọn nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ kọ́sìmọ̀ máa jábọ̀ gbogbo bí nǹkan ṣe ń lọ sí fún kábíyèsí. Ó ti wá sọ fún gbogbo àwọn gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa, ìyún gbogbo àwọn gómìnà nílẹ̀ Yorùbá pátápátá, pé ẹ jẹ́ ká pawọ́pọ̀ kí gbogbo wọn kí wọ́n sì wà níbẹ̀ láti lè gbé ògo ilẹ̀ Yorùbá ga. Àwọn ASUU wọ́n ti sọ ohun tá a mọ̀ fún wa. Wọ́n sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà àwọn ló ń rẹ̀yìn ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ tó bá di ọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́dé o nínú ètò ìṣúná eléyìí tí àwọn orílẹ̀-èdè tí wọ́n máa ń pín sí àwọn ẹ̀ka gbogbo, wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ń pín ètò ìṣúná tó kéré jùlọ fún ètò ẹ̀kọ́. Ẹ̀já jọ tẹsẹ̀ wọnú ìwé ìròyìn New Telegraph. Ààrẹ fún ẹgbẹ́ ASUU ọ̀hún náà, ọ̀jọ̀gbọ́n Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́, òun náà ni ó sọ eléyìí níbi ìpàdé àpérọ̀sọ ọlọ́jọ́ kan. Níbẹ̀ ló ti ń sọ wípé ẹ wo àjọ TETFund eléyìí tí wọ́n tẹ̀ ń gbìyànjú agbára wọn, ló jẹ́ kí wọ́n gbé bí wọ́n ṣe máa máa gbowó orí wọlé, kí wọ́n gbé sókè pẹ̀lú ìdá 10, ìyẹn kí wọ́n increase tax wọn pẹ̀lú 10% tí wọ́n máa máa gbà lọ́wọ́ àwọn fásitì eléyìí tí wọ́n ń gba owó tó tó ₦600 billion tẹ́lẹ̀. Nígbà tí wọ́n bá máa wá máa gbà, wọ́n á máa gbowó tó tó tírílíọ̀nù 3. Eléyìí yóò sì máa tó fún wọn láti mọ́ ọ lò bó ti tó àti bó ti yẹ. Ó ní ẹ wò ó, ní ilẹ̀ ìwọ̀ oòrùn adúláwọ̀, àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé ìdá 32 òun náà ni wọ́n pín fún àwọn ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè wọn. Àwọn tó kéré jù ni wọ́n pín ìdá 15, ìyẹn 15%. Ṣùgbọ́n lórílẹ̀-èdè tí wà ń bí báyìí, bíi ká máa pín 4.5% tàbí 7% fún ètò ìṣúná ètò ẹ̀kọ́. Ṣùgbọ́n wá ṣàlàyé o, ó ní yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ kan bíi ìpínlẹ̀ Enugu, Abia àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti Ṣèyí Mákindé nílẹ̀ Yorùbá nìkan ló ń lo ẹ̀ ni wọ́n ń fún wọn ní ìdá 20, 20%. Ètò ẹ̀kọ́ ọ̀bọ ló wá fẹ́ gbà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyún ọ̀jọ̀gbọ́n Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́ náà ni ó sì sọ lójú eléyìí tí wọ́n ṣàlàyé rẹ̀ fún wa o. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyì, ẹ jẹ́ ń padà sílùú Àbújá kí n tó máa tẹkọ̀ ń bọ̀ nílé tèmi ń bì báyìí. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Kashim Shettima, ló ti sọ gbólóhùn kan. Wọ́n ní ohun tó lè dá orílẹ̀‐èdè Nàìjíríà padà tá a nílò lórílẹ̀‐èdè yìí, nítorí pé ipa tí yóò kó ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ìjìnlẹ̀, ìyẹn àwọn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, wípé òun náà la nílò láti gbé orílẹ̀‐èdè Nàìjíríà láti gbé e lékè o, kó lè dín ńlá láti lè ṣe bó ti tọ́ àti bó ti yẹ, pàápàá jùlọ létò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà.
Shettima ló ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ ẹlẹ́ẹ̀karùn-ún irú rẹ̀ eléyìí tí àjọ kan tí wọ́n pè ní National Productivity Center tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àánú èèyàn tó ní ẹ̀bùn tí wọ́n sì sọ ọ̀gùn dáadáa, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ìmọ̀ sáyẹ́nsì àti ìmọ̀ ìjìnlẹ̀ ó ti gbé wa fò kọjá abẹ̀, tó jẹ́ pé a gbọ́dọ̀ máa lò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì gbọ́dọ̀ jẹ́ kí àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà kó jẹ́ kó orílẹ̀‐èdè Nàìjíríà kó dọ́gba pẹ̀lú àwọn orílẹ̀‐èdè kankan tó kù lágbàáyé. Igbákejì ọ̀hún Kashim Shettima ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ipa ńlá òun náà ni ètò ìmọ̀ sáyẹ́nsì àti ìmọ̀ ìjìnlẹ̀ yìí yóò kó nínú ètò ọrọ̀ ajé o. Ṣùgbọ́n tó fi kún un, ó tú àṣírí kan lé wa lọ́wọ́. Ó níṣẹ́ rí ẹ má jẹ́ ẹ má sọ pé mo sọ fún yín o. Ààrẹ orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti ń gbìyànjú àti ṣe ìdókòwò ìtọwọ́bọ̀wé papọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ kan tí wọ́n rí sí ètò ìmọ̀ ẹ̀rọ láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà yìí kí wọ́n ní gbogbo àwọn nǹkan yìí kó lè gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó lè gbé e sókè. Ó wá fi àsìkò náà rọ gbogbo àwọn iléeṣẹ́ gbogbo wípé kí àwọn náà máa fi ètò ọmọ sáyẹ́nsì àti ètò ọmọ ẹ̀rọ fi kún gbogbo nǹkan kó lè rọrùn, kó lè jẹ́ kí nǹkan lè máa yálù ní kànmọ́kànmọ́ lórílẹ̀-èdè yìí. Ẹ má jẹ́ ń dá wa lágara o. Àwọn ọ̀rọ̀ yìí náà mo ti kó wá fún yín láàárọ̀ níyìí. Ẹ wá bá mi pín, ẹ jẹ́ kó délé kó dóko káàkiri ibi tó bá máa dé o. Àwọn ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, ẹ bá wa share rẹ̀, ẹ follow wa, ẹ like wa lójú òpó Facebook, ẹ tẹ̀lé wa ń bẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ bá nu tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúhùnmáwòrán yín. Títí dọ̀la táàtún máa fi pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, Olúṣọlá Olómigbọ́n ló ń dágbére fún yín wípé láyọ̀ láyọ̀ la ó máa pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.